Hallelujah. Lórí ìtàn obìnrin Sirofẹ́níkà yẹn nínú ìwé Máàkù orí 7, òun náà ni a sì wà. Tá bá wo ẹsẹ̀ 28, ó ní pé ó sì dáhùn, ó sì wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa, ṣùgbọ́n àwọn ajá pàápàá a máa jẹ ìrún àwọn ọmọ lábẹ́ tábìlì. A rí wípé irú gbólóhùn tí mo kà yìí, ó fi hàn wá wípé obìnrin yìí ó ní ìpinnu láti rí ìwòsàn yìí gbà fún ọmọ rẹ̀. Ó ní ìpinnu, ó pinnu láti rí gbà. Ìdí ẹ̀ ni pé kò tó bá yẹ pé ẹlòmíì ni nǹkan tí Jésù sọ yẹn, tó bá tẹ̀ sáré báyé òde òní ni, kò ní rọrùn rárá o. Nítorí pé tí Jésù bá sọ fún èèyàn lénìí wípé nǹkan tí ò ń béèrè yẹn o, àwọn ọmọ ló wà fún, kò sí fún ajá. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ làwọn èèyàn ó lọ sí orí ẹ̀rọ ayélujára, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ oríṣiríṣi pé ẹ máa gbọ́ nǹkan tí Jésù sọ, báyìí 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 ló máa sọ, ńṣe ló pe obìnrin ní ajá, obìnrin tó jẹ́ pé ọmọ ẹ̀ ó ń ṣàìsàn, ó sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa máa sọ káàkiri. Kí nìdí ẹ̀? Òun náà ni wípé ayé òde òní yàtọ̀ sáyé ìgbà yẹn. Ṣùgbọ́n nǹkan tí Jésù Kristi fẹ́ ká kọ́ ńbẹ̀, gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé ní àná, òun náà ni wípé ó fẹ́ ká mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tí ìwòsàn ò tọ́ sí. Nǹkan tí ó fẹ́ ká mọ̀ nìyẹn. Nítorí náà, ẹ̀kọ́ wo ni wọ́n fẹ́ ká kọ́ ńbẹ̀ lénìí? Ẹ̀kọ́ yẹn náà ni wípé a rí wípé gbólóhùn obìnrin yẹn ó fi hàn wípé ẹni tó ní ìpinnu ni láti rí nǹkan tó fẹ́ gbà, láti rí gbà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe yẹ ká jẹ́. Nínú àdúrà, a gbọ́dọ̀ máa ṣe atótónu níwájú Ọlọ́run débi wípé a sọ fún Ọlọ́run bí àtẹ̀yìn bá kọ̀ jálẹ̀ ni níwájú Ọlọ́run wípé Ọlọ́run, báyìí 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 ni mo fẹ́ kó o ṣe, o gbọ́dọ̀ ṣe nǹkan báyìí ni. Olúwa, mo fẹ́ kó wo ẹni báyìí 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 sàn, tàbí báyìí mo fẹ́ kó o wò mí sàn. A gbọ́dọ̀ bí ìgbà téèyàn bá ń bá Ọlọ́run fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ni àdúrà gbọ́dọ̀ rí. Àdúrà gbọ́dọ̀ dàbí ìyá pé bóyá à ń sọ̀rọ̀ sínú afẹ́fẹ́. Àdúrà gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ rárá. Kò gbọ́dọ̀ dàbí ìyá pé bóyá à ń sọ̀rọ̀ sínú afẹ́fẹ́. Àdúrà gbọ́dọ̀ dàbí ìgbà pé bóyá à ń bá èèyàn kan tó wà níwájú wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ló sì gbọ́dọ̀ rí. Tá a bá wo inú ìwé wòlíì Àìsáyà, á rí irú ẹ̀ náà ń bẹ tí Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, fáwọn Ísírẹ́lì nígbà yẹn. Inú ìwé wòlíì Àìsáyà orí 41, ẹsẹ̀ 29, ó ní, mú ẹjọ́ yín wá, ni Olúwa wí, mú ọ̀ràn dájúdájú yín jáde wá, ni ọba Jákọ́bù wí. Ẹ rí báyẹn, ó ní àdúrà ní nǹkan tó ń sọ yín báyìí nígbà tó sọ pé ẹ mú ẹjọ́ yín wá. Ó ní ẹ mú ẹjọ́ yín wá. Ìyẹn ni pé sọ fún Ọlọ́run pé ṣé nǹkan tá a bá ń báyàn sọ̀rọ̀, a máa sọ pé nǹkan báyìí báyìí mo fẹ́ ṣe o, ìdí ẹ̀ tí mo sì fẹ́ kó o ṣe nǹkan yẹn fún mi lélẹ̀. A máa bá ẹnìyẹn sọ pé ìdí kìíní lélẹ̀, ìdí kejì lélẹ̀, ìdí kẹta lélẹ̀. Nǹkan tó ń jẹ́ pé èèyàn ń ṣìpẹ̀ nìyẹn. Nítorí náà, tí àdúrà bá ká wa lára dáadáa, tá a sì ní ìpinnu nínú àdúrà, nǹkan tá a máa ṣe náà ni pé a máa bẹ̀rẹ̀ sí í ṣìpẹ̀ wípé Ọlọ́run, mo fẹ́ kó o ṣe, ìdí ẹ̀ báyìí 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 mo fẹ́ kó o ṣe. A rí wípé akẹ́kọ̀ọ́ yẹn nínú nǹkan tí ó ṣẹlẹ̀ sí Mósè. Nígbà tí Mósè tó ń ṣìpẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì, ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ní pé Olúwa, tó bá pa wọ́n run, àwọn èèyàn ó sọ wípé ńṣe ni o mú wọn jáde ní Íjíbítì láti wá pa wọ́n run sínú aginjù. Kí ló ń ṣe? Ó ń ṣìpẹ̀ níwájú Ọlọ́run. Ó ń sọ ìdí ẹ̀ tí ò fi yẹ kí ó pa wọ́n run. Ó sọ ìdí ẹ̀ tó jẹ́ pé àwọn ènìyàn yẹn wọn gbọ́dọ̀ rí ìparun. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lèèyàn ṣe ń gbàdúrà. Bá a ṣe ń gbàdúrà fún nǹkan tó bá ká wa lára nìyẹn. A máa sọ fún Ọlọ́run wípé Ọlọ́run, kì í ṣe pé mo fẹ́ kó o ṣe nìkan, ìdí ẹ̀ báyìí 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 báyìí. Nígbà tí èèyàn bá ń ṣàríyànjiyàn wájú Ọlọ́run, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa ń rí, ló ṣe rí. Bí èèyàn ṣe ń gbàdúrà nìyẹn. Kì í ṣe kì í wípé bóyá ṣubú lulẹ̀ kó kú, kì í ṣàdúrà o. Àdúrà gbọ́dọ̀ dàbí ìgbà pé bóyá à ń bá ènìyàn sọ̀rọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni àdúrà gbọ́dọ̀ rí. Tá a bá ń sọ pé àdúrà ni.